Bá wa jà ló bá wa jẹ́.
Yóò padà bàjẹ́
Padà bàjẹ́ fún wọn.
You no know say na your oga be your umbrella. Now tó bójú ọ̀gá ẹ jẹ́, wọn mọ̀ ẹ́, ọlá ọ̀gá ẹ ni. Ọlá MC ló jẹ́, olóòlù ọmọ lẹ jẹ́. Gbogbo.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jọ pé orí Portable ti wá mú Koko Zaria báyìí o. Náà ló fà á tí Portable fi ń sọ òkú ọ̀rọ̀ gbangba-gbàǹgbà sí Koko Zaria pé ó dalẹ̀ MC Olúọmọ. Ẹ kò wá ń ṣe Koko Zaria nìkan ni Portable sọ̀kò ọ̀rọ̀ sí o. Ó fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn celebrity tó máa ń dọ̀bálẹ̀ rábàbà ẹ̀ tí MC Olúọmọ ń ṣoore fún. Kódà ó fọ̀rọ̀ ránṣẹ́ sí Koko Zaria, ó ní àwọn máa bójú ẹ̀ jẹ́, àwọn á ṣe nǹkan fún ẹ. Máa ní láti gbọ́ gbogbo bó ṣe sọ̀rọ̀ yìí ẹ nínú fọ́nrán tí máa mú wá fún yín. Ó fi ọ̀rọ̀ àlùfàǹṣà, ó fi bá Koko Zaria wí. Tẹ́ ẹ bá rántí pé òun àti Koko Zaria náà wọ́n ti ní issue ẹ lórí ọ̀rọ̀ ex baby mama tí a rí nínú fọ́nrán tí Koko Zaria tí ó ń ṣe yààyòyìn pẹ̀lú ẹ̀ àti ọmọ ẹ̀ pàápàá. Gbogbo eléyìí gan ó máa fẹ́ẹ̀ tó ìdí tí Portable ṣe sọ gbogbo àwọn òkú ọ̀rọ̀ yìí o. Welcome to CrossBloggers TV. Ẹ já gbọ́ àwọn ọ̀rọ̀ tí Portable fi ránṣẹ́ ẹ̀ sí Koko Zaria náà. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó come up as a result of fọ́nrán kan tó káàkiri ẹ̀ táwọn èèyàn rí níbi tí Koko Zaria tó ti bẹ̀rẹ̀ sí hail àwọn tó ṣòdì, àwọn tagége tí àwọn èèyàn gbàgbọ́ pé ó fi ń spite MC Olúọmọ. Kódà Yinka TNT jáde lẹ́nu ijọ́ mẹ́ta yìí láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó tiẹ̀ ní láti búra ẹ̀ káwọn èèyàn lè mọ̀ pé kò ń ṣe pé kò ń side MC Olúọmọ pé, but òun ní láti sọ òótọ́ nǹkan tóun rí pé nǹkan tí Koko Zaria ṣe kò dáa. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Portable.
You no know say na your oga be your umbrella. Now tó bójú ọ̀gá ẹ jẹ́, wọn mọ̀ ẹ́, ọlá ọ̀gá ẹ ni. Ọlá MC ló jẹ́, olóòlù ọmọ lẹ jẹ́. Gbogbo yín ní ìsìn, ẹ wá ń jáde tán. Ẹ̀ ń bú MC. Ṣé ẹ rántí owó tálàyé máa ń tẹ̀? Ṣé ẹ rántí bẹ́ẹ̀ ṣe máa lọ ń gbà? Ẹ má mọ ọbẹ̀, ẹ má lọ dọ̀bálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́, wait, gbogbo ẹ̀yin tẹ́ àti fíìmù yẹn tẹ́ máa ń gbowó MC Olúọmọ, ẹ jáde fún o.
Òkú ọ̀rọ̀ ló ń jábọ́ sí gbogbo celebrity, pàápàá Koko Zaria, lórí ìwà ọ̀dàlẹ̀ táwọn èèyàn ló wù láti inú fọ́nrán tí wọ́n rí. Ọ̀rọ̀ yìí lágbára o. Ibi tọ́rọ̀ yìí máa já sí, Ọlọ́run ọba nìkan ló mọ̀, nítorí bó ṣe ń lọ yìí, ó lágbára díẹ̀.
Olúọmọ kò dá mọ́ lóṣòdì, kò dá mọ́ nú Èkó. Ẹ wo, àwa máa gbowó Ségò, a máa gbowó MC Olúọmọ, à ní dalẹ̀. Àwọn òun sọ̀dàlẹ̀, a máa gbowó MC, a máa à ní dọ̀dọ̀ ẹnìkan ká lọ bẹ ẹnìkan jẹ́. Má lọ bẹ ẹnìkan jẹ́ lọ́dọ̀ ẹnìkan, ẹ̀ ní jẹ́yàn. Má ṣọ̀tún ṣọ́ọ̀ṣì. Àwa kò nù celebrity tó máa gbá létí rìn. Àwa kò nù celebrity tó yẹ pé kò ní lè rìn, wọn máa lo security. Láì dúyàwó níyàwó. Láì ṣe kókó, kí ló pé? Ẹ sọ fún kókó pé ó ti dalẹ̀ ọ̀gá o, tó bá bẹ́ Oṣòdì ní kó wà o, kó má jáde o. Tó bá wá sóògùn, wọ́n máa
Òkú ọ̀rọ̀ ló ń jábọ́ sí gbogbo celebrity, pàápàá Koko Zaria, lórí ìwà ọ̀dàlẹ̀ táwọn èèyàn ló wù láti inú fọ́nrán tí wọ́n rí. Ọ̀rọ̀ yìí lágbára o. Ibi tọ́rọ̀ yìí máa já sí, Ọlọ́run ọba nìkan.
Padà ṣe nǹkan fún ẹ, a máa fi nǹkan ṣe nǹkan fún ẹ, a máa fi fọ́tí ṣe nǹkan fún ẹ, wọ́n máa fi àdá pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá, wọ́n máa fi gbá ẹ létí. Ìwọ tó o lè jalè ọ̀gá ẹ, wàá ti dóyàwó ọ̀gá ẹ náà o. Bó o ṣe jalè ọ̀gá ẹ yẹn, tó bá wọ́ ẹ̀sìn wa ọ̀gá ẹ máa ti dóbò kan náà o. Lóyún búkú ni lẹ́jà.
Ọ̀rọ̀ yìí lágbára o. Ibo ló máa padà já sí báyìí? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ drop comments. Remember to like, share and follow us. Thanks for watching.